It's okay. Don't make noise. Don't make noise. Don't make noise. If you want to make heaven, you don't need to make noise. This is the issue of
Kí ni powder jọ jẹ́ kí n.
Kí This is issue of end time o.
Ó yá yá. Kí ni kí n ṣe?
Inú ti ń bí mi o.
Màá disappoint.
We will not have been commissioned to do this work.
Amen.
Now, praise the Lord.
Hallelujah.
Our leader has something to tell us. I mean our group leader. Our daddy, Daddy Mike. Wọ́n tún ti daṣẹ́ bolẹ̀ o.
Again. Again. Oh.
Ah ah, ó ga o.
Our group has been asked to produce a short movie on the dangers of polluted altars.
Wow.
So our group leader has gone to be with the Lord to pray.
To be with the Lord.
Be with the Lord.
Our leader has gone to the presence of God.
That one is better. Be with the Lord is the presence of God. No.
What I mean is that he has gone to the presence of God to receive his mind.
Okay.
So, and he has gotten a message for us.
Okay.
So, I've gone through the script. I want him to brief us on the message before we start the shooting.
Carry go.
That's right.
Praise the Lord.
Hallelujah.
As I brief you this message, I want you to begin to imagine it in your mind. Ẹ wo Bro Paul ṣẹ̀ṣẹ̀ dé, Bro Paul.
Ẹ má bínú sá o, mo ń ṣe internet class ni.
Yeah, come and find a space to.
Come and find a space. Find a space.
No. No. Go and pick a chair and come and sit. Go and pick a chair from the.
Abẹ́yẹn náà ni a.
Come on, go and pick your chair, my friend.
Ẹ jẹ́ kó ọmọ lọ gbé nǹkan fún wa náà ti ń dàgbà díẹ̀ díẹ̀. Ẹ wo, orí ti ń pa díẹ̀ díẹ̀. Orí wa máa ti ń pa díẹ̀ díẹ̀ bàbá. Ara bàbá gárí wa máa pa.
Go and take chair.
A máa lọ gbé ṣá.
So as I was saying before Bro Paul came in, I want to ta ló tún ṣe fóònù ẹ má yọ wá lẹ́nu bíbá yìí. Ah, kí ló dé? So the title of the message is Akobi Laroye.
Why? Why?
Polluted altar.
And when? Why?
Why is because and when is now.
Okay. Yes. Yes.
All right then. So it's about a village herbalist. Very terrible man. In fact, this man is so terrible.
Ah. Ẹ ṣé bàbá.
Ẹ àbó rí ẹrù rèé bí mo ṣe sọ fún ẹ nínú ilé nísìn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Sórí ṣèbí o sọ pé o fẹ́ máa gbọ́wọ́ lé àwọn èèyàn kí wọ́n máa ṣubú.
Bẹ́ẹ̀ni.
O sì fẹ́ máa ríran ló bá tán.
Bẹ́ẹ̀ni.
Sórí ètò jẹ́ àdó dúdú òun ni ṣubú ṣeré.
Ṣubú ṣeré.
Èkejì rẹ̀ pupa àlùwó. Sórí òrùka tí ń bẹ́nu rẹ̀ tó bá ti fi sọ́wọ́ ẹni tó bá gbọ́wọ́lé yóò mọ̀ ṣubú ni. Lọ́ba tán.
Ẹ ṣé bàbá.
So wá rí ọ̀rá tí ń bẹ́nu ẹ̀ yìí. Tìró ni òun ló fi sójú ọ̀tún tó wàá fi sí tòsì. N ta fi ṣe pọ̀ o. Ojú ajá ń bẹ́nu rẹ̀, ojú òwìwí ń bẹ́ ń bẹ́, ojú àwòdì ń bẹ́ ń bẹ́ pẹ̀lú àwọn èròjà tó pọ̀ jọjọ tá a gbà lọ́wọ́ àwọn irúnmọlẹ̀ gbogbo rẹ̀ lápòpọ̀ tá a fi sínú rẹ̀. Sórí tó bá ti fi sójú báyìí, ó mọ̀ ríran ni. Kódà ìfun àtẹ̀dọ̀ ó rí. N tí wọ́n jẹ lánàá tí wọ́n ṣe nú ilé wọn gbogbo rẹ̀ ló rí. Sọ̀rọ̀ mi yí ọ gbà.
Ó dáa bàbá. Ẹ ṣé.
Àmọ́ ó léèwọ̀ kan o, omi ò gbúdọ̀ kan o, èèwọ̀ rẹ̀ nu lọ́ba tán.
Ẹ ṣé bàbá.
Yóò dà fún ọ.
I really want to thank you. You remember when I came the other time? What you gave to me, I spread it on the pulpit and also on the altar.
Yóò dà fún ọ.
In fact, if you enter our church now, the church of 25 members, we are now over 500.
500 members in just 3 months.
Just 3 months.
Mo sọ fún ọ.
500 members now.
Sórí àjẹbí idán lóògùn tí mo fún ọ.
No, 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 no. Baba.
Yóò sì rí àwọn irúnmọlẹ̀ ó mọ tì ọ́ lẹ́yìn. Ah, kí lélẹ́yìí?
Baba, this is the work of God. Ọlá Ọlọ́run àtọ́lá yín náà ni.
Ọ̀bọ̀kún rèé. Ó sì sọ fún mẹ́wẹ́rù.
It was one of my members that gave it to me.
One of your members gave you this.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ah, ah, ah.
Mo kàn ríran kékeré sí ìran kékeré. Mo gbọ́wọ́ lé ló bá ìran kékeré ni mo rí sí. Ẹ wòran. Bàbá, mò ń bọ̀, mò ń bọ̀.
Ah!
Everything is by grace. It's the grace of God.
Ẹ̀ẹ́.
Baba, I was told that you have network now.
Ọkùnrin. Bí wọ́n ṣe sọnù o.
So mo ti bá yín mú fóònù ilé wa.
Ah,
So that láti lè máa communicate ó máa wà very easy.
Pastor, this one is my own.
Mo ti register ẹ̀. Mélòó mélòó la Abẹ́òkúta tẹ́ ń pèbè kan láṣẹ́rò, ẹ sì máa jẹun kékeré lélẹ́yìí, ẹ sì máa jẹun. Ẹ ṣé bàbá.
Àbẹ́lẹ̀ kan wọ́n ń pè lápò. Yóò dáa fún ọ.
Bàbá ẹ já sí.
Sóòsì rí àwọn irúnmọlẹ̀ ó mọ tì ọ́ lẹ́yìn.
Ẹ ṣé sà, ẹ ṣé bàbá.
Yóò dáa fún ọ láyé. Ah, ah. O ṣeun, o ṣeun.
Mo dúpẹ́. Màá tún máa kàn sí yín.
Ẹ̀yin.
Ẹ jẹ́ tètè máa lọ torí ilẹ̀ tí ń ṣú. Má lọ.
Ṣé Èkó náà ló ń lọ?
Èkó ni mò ń lọ bá. Ẹ ṣé bàbá.
Ọ̀dà ń gbà náà o.
Ẹ ṣé. Màá tún máa kàn sí yín.
Ọkọ̀ oníjẹ́pọ̀ o.
Àṣẹ bàbá.
Yóò dáa fún ọ.
Ẹ ṣé o.
Ẹ̀ẹ́. Àṣàkẹ́ mọ̀ bọ̀. Sọ pé òrí mi ni.
Kí wọ́n lọ rèé kán lodò nítorí pé ìwọ owó gbóná ń kọjá.
Ayi, ah, ọ̀dà náà fèyún ńlẹ̀ ẹ̀yin ọ̀rọ̀ tí mo bọ́ sọ́njò ní nǹkan.
Are you blind? Can't you see I'm pregnant? Hey, you want to marry me so you can kill me the way you kill your four wives. Excuse me, let me go.
Padà mọ̀ bọ́ ń bí. Àṣàkẹ́, àyà mà kú ọ o. Èmi awo gbóná. Àkọ́bí Láńróyè olójú mọ́kànlénírínwó ló lẹ́nu gbàgà lójú mi fọ́.
Nígbà náà ńkọ́. Àṣàkẹ́. Tí o bá níṣẹ́ ṣe, yàrá lọ lẹ́kọ̀ọ́ lọ ṣiṣẹ́, kó lọ lẹ́kọ̀ọ́ mi kọjá lọ.
Mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀. Èmi ló ń bá sọ̀rọ̀ báwọn. Sórí, sórí, tó o bá délé láyọ̀ àtàlàáfíà, I will go to the market square and commit suicide.
And that is exactly what you will do. Àwògbóná, èmi Àṣàkẹ́, ọmọ ẹlẹ́yẹ, funfun láwo tí ń lúgọ nínú òkùnkùn bírímù bírímù. Ẹnìkan kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀. Kò sí nǹkan tí yóò ṣe.
Ah! Ẹgbẹgbẹ́ ń lọ lé agbára.
Èmi Àṣàkẹ́, ọmọ ẹlẹ́yẹ, funfun láwo tí ń lúgọ nínú òkùnkùn bírímù bírímù. Ẹ àtòríjàpá, àtẹ̀jọ̀dọ̀ kan, àti fún jòróró, kí ni gẹ́dúgẹ́dú ìwà àwògbóná fẹ́ tèmi Àṣàkẹ́ ṣe? Ẹnìkan kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀.
Àṣàkẹ́.
Ẹ kí ni?
How are you? When will you accept Jesus Christ into your life?
Evangelist, I have told you several times that me, Àṣàkẹ́, I have no Jesus to give my life to. To the great function, Funfulawo, I have pledged my allegiance.
Àṣàkẹ́, when I was praying last week for you, I saw a revelation about you. In fact, the revelation is too bad. And the Lord made me to know that if you can accept Jesus Christ into your life, the Lord will remove the evil from your way.
Òṣì, rádaràda.
Àṣàkẹ́, Àṣàkẹ́.
Láńróyè o! Àlùjọ̀nú abikùn tẹ́ẹ́rẹ́ tí ń dá gbogbo ilé ayé lágara. Ẹbọra burúkú tí ń mi ojú ọ̀run lògbòlògbò.
Yájú sí mi, olójú tèmi fọ́. Mo fẹ́ kó o fọ́ lójú o. Mo fẹ́ kó o ṣàfún mi. Mo nílò ẹ̀jẹ̀ rẹ̀. Laroye o! Laroye o! Sọ̀kalẹ̀! Ah! O ṣeun. O ṣeun irọ́ ọ̀dọ̀ mi kọ́ lọ wà. Ọ̀dọ̀ Àṣàkẹ́ ni mo lọ. Mo lọ kó bá ń gbẹ̀jẹ̀ rẹ̀ wá. Ah! Lọ́jọ́ mi ò ní mọ yájú ṣe bó sọ pé kì í fọmọ rẹ̀ bọ rẹ̀ ni ọmọ rẹ̀ tiẹ̀ àfi bọ rẹ̀. Ó ga o. Come to think of it, what stops me from also going to Lagos and become a pastor? Yes, there are a lot of people and money in that city. I'm also educated and I have what it takes to perform miracles and to see visions for people. I have to take this very seriously. Hello? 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 Missionary, how are you? And there's one question I want to ask you. And what can I do if I want to become a pastor? Wo. I should give my life to Jesus. Leave that one. The question I'm asking you now is, what can I do to become a pastor? Èmi. Kémi fàyè tèmi fún Jésù. Nǹkan ṣe ọ́.
You know I can't lie to you.
Well, I know.
Ah. No problem. I understand. I understand.
Good afternoon, sir.
Good evening, sir.
You are choir members, right?
Yes, sir.
We just finished choir rehearsal.
Yes. Yes, sir. Yes, sir.
Okay. But, young man, make sure you marry her, okay?
Sir?
I said make sure you marry her. You can't be doing this kind of thing without getting married to her. And you know my rules in this church. You have to make her to be fruitful.
Okay, sir.
You know what I mean? She has to be... Is that okay? Before I can join the church, that's my rule.
Okay, sir.
God bless you.
Amen, sir.
Thank you, sir.
God bless you.
Seriously?
I call for this special meeting because of the urgency of the matter involved. As you are all aware that since Pastor Awotutu became our pastor in this church, things have not been the same again. As you are all aware, we are growing numerically, but the spirituality is going down. As a matter of fact, sin has taken a prominent place in our midst in this church. You all know that these days, Pastor Awotutu has mandated that every youth that wants to get married must come to the altar with pregnancy as a sign of fruitfulness before he will join them in marriage. Can you imagine that? He stopped the prayer warrior from praying and gave an order that everyone must come to him for direction. No member can travel or do anything without consulting him. Not only that, his prophecies and visions these days are nothing to write home about. As a matter of fact, there are a lot of extra-biblical revelations. So, We cannot continue to allow this kind of a thing to continue in this church. Or what do you see to it?
I've been worried for a longer time. I don't know who to talk to. I believe it is only the fruit of the Spirit manifesting us that make people to know that we belong to God.
Exactly.
But this can't be seen in our pastor.
This is just a confirmation of what God told me when I was praying about this church. The Lord opened my eyes to the book of Isaiah chapter 8 verse 20. To the law and to the testimony. If they speak not according to this word, it's because there is no light in them. The more I pray about this church, the more I see darkness. I see our altar has been polluted.
Jesus.
Ah, my people, our children, our family are under curse because of this.
Is it true that our pastor slept with Deaconess Shokoya's daughter?
Uh-oh. Is that news again? He has slept with 3 other women in a space of 2 weeks. The worst part of it is that no one has the courage to confront him. Brethren, I can categorically say that God has left this church. If you see our services today, our services have become mechanical and routine. You can't feel the power and the presence of God in the church again. I'm really very worried.
Elder John! Elder John! Elder John! Who gave you the permission to hold this meeting without my authorization? I have told you times without number that nobody holds any meeting in this church without me permitting it.
Pastor Awotutu, or what do you call yourself?
Are you talking to me like that?
When have you become the Alpha and the Omega here? I rebuke that false spirit talking through you in the name of Jesus.
Amen.
Thank you, Jesus.
Fire!
In the name of Jesus.
Fire!
Power working through you.
Fire!
We render that power powerless now.
Fire!
In the name of Jesus.
Amen. Fire! Fire! In the name of Jesus. Fire! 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 Jesus! Fire!
Holy Ghost!
Fire!
Fire!
Fire! Fire!
Fire! Fire!
Jesus.
In the name of Jesus.
Fire! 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 Fire!
Power working through you.
Ẹgbẹ́gbẹ́ lọ ní agbára.
Jesus! Yeah! Thank you, Jesus.
In this church.
Thank you, Jesus.
God.
Thank you, Jesus.
Did you hear what he said?
Jesus. God.
I heard very well.
Thank you, Jesus.
I heard very well.
Ah! Mo tẹ́. Ah! Ewé sunko. Ṣé ibi tó yẹ kẹ́gbẹ́ mi wà ní? Lórí igi, àwọn ṣe mí. Ilé agbára mo ní ògbé ń lọ. Ah! Ah! Ẹgbẹ́gbẹ́ lọ ní agbára.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, a dúpẹ́. Àwa dúpẹ́ o fún Síónì, bàbá ó pèsè Síónì fún wa. Ìlú ìtúsílẹ̀, ìlú ọlọ́lá, ìlú ìtúsílẹ̀, ìlú ààbò, a dúpẹ́. Máa gbójú mi sókè, máa yìn bàbá. Máa gbójú mi sókè, máa yìn bàbá o. Bàbá tó tó, bàbá tó tó, bàbá tó tó, bàbá tó tọ́ mi dàgbà. Ẹ̀pà kò yí mi ká, ènìyàn Olúwa ti ṣe. Àwa